Mo ní kí n fún wa ní update nípa ọ̀rọ̀ Tani Olohun, ìyẹn àbúrò mi tó ń lọ lọ́wọ́.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lóbó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹ̀yìn ìṣó níbẹ̀.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin èèyàn ní ilé àti lóko àti gbogbo ibi tí bá ti ń gbọ́ mi káàkiri àgbáláyé. Orúkọ mi ni Adégbọlá Ibrahim. Èmi ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Tani Olohun. Mo ní kí n fún wa ní update nípa ọ̀rọ̀ Tani Olohun, ìyẹn àbúrò mi tó ń lọ lọ́wọ́, because gbogbo àwọn èèyàn àbí ká ní ọ̀pọ̀ náà àwọn èèyàn ló sọ pé kò tiẹ̀ ní family mi, ààrẹ nìyẹn kan ní family rẹ̀, ààrẹ kìíní ẹ̀ka kó tẹ̀ support ẹ̀ kó tẹ̀ jáde wá. Mo fi ní pé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ pé kí n jáde sọ̀rọ̀ lórí èròǹgbà rẹ̀ àti ibi tí ọ̀rọ̀ tiẹ̀ tó dé gangan dúró báyìí. Nígbà tá a wá sí ọjọ́ Monday tó kọjá yìí, on the 4th of September, ọjọ́ Monday ìjẹta tá a wá sí kóòtù bí, ó bà mí nínú jẹ́ gan nígbà tí mo rí àwọn mùsùlùmí ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tí wọ́n ń ṣẹ́ èpè ńláńlá fún àbúrò mi Abdulaziz. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan pé ah, kò wá yẹ kó máa rí báyìí ni. Ó dùn mí gan torí pé èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá wa, ìyá wa àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú fámílì wa a jẹ́ mùsùlùmí. In fact, Alhaji ni bàbá wa, Alhaja dẹ̀ ni ìyá wa. Mùsùlùmí ni Azeez gẹ́gẹ́ báwa náà ti jẹ́ mùsùlùmí láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ dìde tó lóun ṣe Islam náà, tó lóun fẹ́ máa ṣe ìṣẹ̀ṣe, èmi ti ẹ̀ bàjá pé ah, ó sì wá máa ṣe kìíní, ibi Islam ni à ń ṣe, ó dẹ̀ ní pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Ok, pé kò ní jábọ́ lára di yóò mọ́ ní àti Ọlọ́run nú. Àwọn á sì gbìyànjú ni, àgbẹ̀ gbìyànjú ni, Ọlọ́run ló máa jẹ́ kí sóò ta. Nígbà tọ́rọ̀ kejì jẹ́ ṣẹlẹ̀ tí mo gbọ́ fídíò yẹn, tí mo wo fídíò yẹn, ó ká mi lára gan. Mo lọ pé Azeez, kí ló ń ṣe é? Ó sì wá máa sọ̀rọ̀ sáwọn àáfà, èèyàn yìí làwọn àáfà, àáfà lèmi náà, èèyàn yìí, èèyàn ẹ̀yẹ, àwọn èèyàn pàtàkì làáfà láwùjọ. Àwọn ló ń tọ́ wa sọ́nà nípa nǹkan tí Ọlọ́run sọ pé ká ṣe báyìí yóò dá fún wa, ká ṣe báyìí yóò dá fún wa. Èyí ò sì wá máa bú wọn. Mo bàjá gan tó dùn mí. Nígbà tó dẹ̀ wá yá, tó wá di pé wọ́n arrest ẹ̀, a ti gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ pé bí ó ṣe rí náà ló ṣe ń rí ni. Ìgbàdá pé kọ́lọ́run tètè jẹ́ kí wọ́n bá wa fílẹ̀ láti ní ayọ̀ àtàlàfíà. Alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn wípé àwa fámìlì rẹ̀, pàápàá jùlọ èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, èmi ni àkọ́bí ìyá wa, ọmọ ìyá kan náà, bàbá kan náà lèmi àti ẹ̀. Láti ìgbà tí bàbá wa dẹ̀ ti ṣaláìsí, bí bàbá wa ti ṣaláìsí, Ni mo ti ń play role àbá fún un. Ní tó bá nídìí ìmọ̀ràn yóò pè mí, màá fún mọ̀ràn, ṣe báyìí, ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Bọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ kí àwọn méjì ká bẹ́ tutọ́ síra wa lójú. Á tiẹ̀ tutọ́ síra wa lójú gan ni kó tó di pé ó sára pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn, ìdẹ̀ sílẹ̀ pé ok, ká ní pé nǹkan tó náà sọ pé ó fẹ́ máa ṣe nìyẹn, máa ṣe. Tó bá dẹ̀ wọ Ọlọ́run, Ọlọ́run yọ padà sí Islam. Bí ìyẹn ti jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ update wa nípa ẹ̀ ni pé ojoojúmọ́ ni èmi àti Ọlọ́run là ń ríra. Mo lọ́wọ́ òbí pèsè ní ojúmọ́ because ìgbà tí mo dé sí Ìlọrin láti bí ọ̀sẹ̀ tó lọ tí mo ti wà ń lọrin, ojoojúmọ́ là ń ríra kí n máa wà láfíà rẹ̀, bóò ni tí gbogbo ẹ̀ ń lọ, tí kò sí wàhálà. Gbogbo ìgbà tí mọ́lẹ̀ yìí lọ rí pátápátá ló máa ń sọ wípé kẹ́ni nǹkan kan mọ́ bóun bẹ̀bẹ̀ o, torí pé òun rẹ̀ nìkan kan kó bóun bẹ ẹ̀bẹ̀ kankan. Tábàlẹ̀ ní kádẹ́wò lóòótọ́, ẹ̀sùn tá a fi kàn án, ẹ̀sùn tí èèyàn lè gba béèlì ẹ̀ ni. Ó dẹ̀ ní ẹ̀tọ́ sí freedom lábẹ́ òfin pẹ̀lú ẹ̀sùn tá a fi kàn. Tó bá wá béèlì ẹ̀ tán, tó bá gba freedom ẹ̀, fúnra ara mi ni màá máa tẹ̀lé láti lọ máa bá àwọn afálẹ̀ kọ̀ọ̀kan tá a máa bẹ̀ wọ́n tó bá tẹ́ lọ́rùn. Torí pé ó bú àwọn àgbàlagbà lóòótọ́, ó dẹ́sẹ̀ wọn, tínú tèmi ò dẹ̀ dùn sí, ó dẹ̀ wù mí tó bá jáde, tó bá ní freedom, ká ló máa bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ká ló máa bẹ̀ wọ́n tó bá wù bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kò rẹ́nì kankan ń sẹ́ kó bóun bẹ̀bẹ̀ o. Mọ́mì mi tó ń bẹ̀bẹ̀ ní ọjọ́ sí àti àbúrò mọ́mì mi tí wọ́n táwọn wà lọ́rin bì, àǹtí Ráfì tó wà lọ́rin bì, táwọn náà ń bẹ̀bẹ̀. Àgbà àbíamọ ló ta wọ́n, tàbí àmọ́ náà dẹ̀ máa ṣe ṣe nìyẹn. Ṣùgbọ́n àtìsí fúnra rẹ̀ ta ni Ọlọ́run, kò lẹ́nì kankan tó wù bẹ̀bẹ̀. Èmi gan pé ẹ ká lọ bá àwọn àfà, ká bẹ̀ wọ́n, ká bẹ̀ wọ́n, ká má bínú, ká bí á kéṣe ó yanjú. Ṣùgbọ́n tá bá ní ká wò ẹwà àwọn tó ti ń bẹ̀bẹ̀ láti ọjọ́ tí àjọ tí mọ́mì mi ti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ pé ẹjọ́ ẹjọ́ látìgbà náà tí wọ́n filẹ̀, ká ní pẹ́bẹ̀ ní ó yanjú ẹ̀, tó kò yẹ kán ti filẹ̀, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹjọ́, àwọn lọ́ọ̀yà kálukú ti wà involved. Fún ìdí èyí, kò sígbà tí òfin pàpà bẹ̀bẹ̀ nígbà tó bá ní freedom, ọkàn rẹ̀ ni ó ti wá pé òkè ó yá, mo fẹ́ lọ mọ̀ àwọn tí mo ṣẹ̀, èmi ó sì tẹ̀lé láti bẹ̀bẹ̀ torí pé mùsùlùmí lèmi, èmi ò sì ní fẹ́ kó bú àwọn àfà àbí kó ta ẹrẹ̀ sí àlà àwọn àfà látara àbí kó máa sọ̀rọ̀ tí ò dá sí wọn. Á lọ bá àwọn àfà, á sì bẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé téèyàn bá sẹ́yìn, tọmọdé bá sẹ́yìn àgbàlagbà, ọmọdé náà ni ó lọ bàgbàlagbà, even ká àgbàlagbà sọmọ kékeré gan, ọmọ kékeré náà ni ó lọ bàgbàlagbà. So á padà bẹ̀bẹ̀, ṣùgbọ́n tó bá wá látọkàn rẹ̀, tó bá wù ní o. Ṣùgbọ́n ó wù èmi tó yẹ pé tó bá ti jáde, tó bá ti gba freedom, tó ti gba bail, á lọ máa bẹ àwọn tó ṣẹ̀ tó bá tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, nígbà tó sì wà ńbẹ̀ yẹn, ẹni tó bá bẹ̀bẹ̀ ó kàn ń wé sàmà rẹ̀ ni, torí pé ẹni tí ó bá gbé orin bó lórin ṣe kọrin rẹ̀, ẹni tí ó bá gbé ní ó sì bá gbé, ẹ̀yin àgbà ẹ má bínú pé mo ń tẹ̀ mú mọ̀wé ẹ̀ náà pa mo kàn pa ẹ dáríjì mi. Mo kàn fẹ́ jẹ́ kó yé wa wípé ẹni tó ní kéèsì fúnra rẹ̀ kò sọ pé ká bóun ṣe nǹkan báyìí, ó ní nǹkan báyìí lòun fẹ́, àwa lọ síta, àwa lọ síta tó wà, àwọn ọmọ ẹ má bínú, ẹ má ṣe kíní kan, ẹ má bínú. Tó bá ní freedom, tó bá jáde, yóò ṣíwájú àwọn wà tẹ̀lé àlọ́mọ bẹ̀bẹ̀ tó bá wù bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, a sì rí lónìí tó tún ń sọ the same thing wípé kẹ́ni kankan mọ́ bó ń bẹ̀bẹ̀ o. Kéèsì tí ó wà wájú òun, nǹkan tó yẹ kí òun ó ti ní bẹ́ẹ̀lì ni, wọ́n ti fi òun ni lábẹ́ òfin ìlú wa, lábẹ́ òfin ilẹ̀ wa. So kẹ́ni kankan mọ́ bó ń bẹ̀bẹ̀. So ẹni tó bá wà lọ pọ̀ ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, bóyá ìtara ọmọ ẹ̀yìn tí mọ́mì tó ń bẹ̀bẹ̀, ìgbà tó ń bá tálájà ń bẹ̀bẹ̀ gan, mo sọ fún wọn pé àràjà nígbà tèmi àti ọmọ yìí sọ̀rọ̀, ó ní kẹ́ni bọ̀dé mọ́ bó ń bẹ̀bẹ̀, torí pé tó bá ti pé ẹ̀bẹ̀ tí àwọn èèyàn ń bẹ̀ yóò máa tako iṣẹ́ ribiribi táwọn kan ti ń ṣe látara pé kí wọ́n lè ba ètò sílẹ̀ náà ni. So tí nǹkan wá lọ ń bẹ̀bẹ̀, táwọn kan ṣiṣẹ́ pé à ẹ ní tó ṣe kò dá lóòótọ́, ṣùgbọ́n Lábẹ́ òfin, ó yẹ fún ní freedom, kó dẹ̀ ṣe bó ṣe ṣe ẹ̀, kó dìbà bó ṣe rí. So táwa ní pé a ti ń ba iṣẹ́ àwọn kan jẹ́, àwọn tó ń sálábẹ́nu, àwọn tó ti ní ọ̀pọ̀lọpọ̀ owó, tó ti nára, tó ti ṣe wàhálà, tó ti ṣe gbogbo ẹ̀, a ti fi ibi sú wọn nìyẹn.
Ìyẹn àwọn oníṣẹ̀ṣe.
Ìyẹn àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe ti gbìyànjú lọ́rọ̀ ẹ̀ gan. Àwọn àfáà náà gbìyànjú, àwọn àfáà kan náà wà tẹ́ pé wọ́n gbìyànjú pé kó sáà ti bá àfilẹ̀ náà ni. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, ipa tí yóò bá ṣẹlẹ̀ tí wọ́n fi fílẹ̀ láyọ̀ àtàlàáfíà, àwọn tí ó bá ṣe pa, àwọn tí ó bá ṣe effort tí wọ́n fi release ẹ̀ láyọ̀ àtàlàáfíà, ó ní èmi máa support gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, because torí pé mo fẹ́ kàn fi àbúrò mi láyọ̀ àtàlàáfíà, kí nǹkan kan mọ́ dẹ̀ ṣe, káàbúrò mọ́ ṣe. So nígbà tó rẹ̀ dẹ́sẹ̀ rẹ̀, àwọn oníṣẹ̀ṣe ló kọ́kọ́ dìde, torí pé Azeez fúnra rẹ̀ oníṣẹ̀ṣe lòun náà, òun náà ti dóníṣẹ̀ṣe. So nígbà tí nǹkan dẹ̀ ṣe nǹkan lára wọn, wọ́n dìde tì í. Oníṣẹ̀ṣe ni àwọn oníṣẹ̀ṣe ló dẹ̀ dìde tì í. Pé mi jẹ́ àfáà, mo jẹ́ mùsùlùmí, kò túmọ̀ sí pé bóyá kí n wá rí pé aburú fẹ́ ṣe àbúrò mi tó ṣẹ̀ṣẹ̀ sí, kí n wá sọ pé káburú ṣẹlẹ̀ sí. Irú Islam wo mo ṣe yẹn? Sálàáfíà ni mo ń ṣe yẹn ni àbí ìdàkejì? So fún ìdí èyí, ó ní kẹ́nì kankan bá òun bẹ ẹnì kankan o, torí pé àwọn tó ti gbégbèsè lórí ọ̀rọ̀ yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, yóò yọrí sí rere. Nǹkan tí mo kàn fẹ́ update wa lórí ẹ̀ nìyẹn nípa ọ̀rọ̀ ẹlẹ́bẹ̀dé àti ọ̀sẹ̀lẹ́bẹ̀ o. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn pastors àtàwọn àfáà àtàwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣe ìgbìyànjú lórí kí àbúrò mi lè bà jáde nínú ibi tó wà, pàápàá jùlọ àwọn oníṣẹ̀ṣe, torí pé ibi téèyàn sí Ọlọ́run wà ń bẹ̀ o. Nígbà tó rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn oníṣẹ̀ṣe wọ́n gbé ìgbésẹ̀ gidi, wọ́n dẹ̀ sì gbìyànjú gan nípa pé kán gba lọ́ọ̀yà, kán lọ káàkiri every day. Àwọn kan jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń wá síbi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ojoojúmọ́ làwọn kan lọ kóòtù, ojoojúmọ́ làwọn, in fact, àwọn oníṣẹ̀ṣe, ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí ìṣẹ̀ káàkiri àgbáláyé tẹ́ ẹ̀ support bí àbúrò mi ó ti ní freedom. Ilé àtọ̀nà tí náà, Ọlọ́run ní jó dàrú. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, torí pé àwọn oníṣẹ̀ṣe, wọ́n ṣe akitiyan gan lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà táwọn èèyàn bá dẹ̀ ṣe náà tí àbúrò mi ò fi jáde, ó ní dúnú tèmi. Mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe o, mo dúpẹ́ gidi gan, àmọ́ lóore o. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. I really want to appreciate you guys. You have done a great job and God will continue to bless you. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo dúpẹ́ o. Ọlọ́run ní da ilé àtọ̀nà tí náà rú, ẹ̀ nílé wàhálà o, àbúrò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ̀yin gbogbo wa náà, Yorùbá náà ni wá, Yorùbá kan jẹ́ mùsùlùmí, ẹ̀yin jẹ́ ṣẹ̀ṣẹ̀ ní Yorùbá ní gbogbo wa, ibì kan ládìjọ wá. Ó jẹ́ pé àtàwa mùsùlùmí àti àwa onígbàgbọ́ àti oníṣẹ̀ṣe, Ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pè, torí pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, Ọlọ́run kò méjì, Ọlọ́run kan náà ni à ń ké pè. Ọ̀nà tó ń kálukú wá kàn fi ń ké pè Ọlọ́run yẹn, òun ló yàtọ̀ síra wọn. Ní ẹ̀kan sí, inú mi ò dùn rárá sí bí àbúrò mi ṣe ba àwọn àfáà lórúkọ jẹ́. Ó ká mi lára gan, ó jẹ́ nǹkan tó dùn mí. Ká ní pé ó ṣe gan ni kó tó di pé fídíò yẹn jáde ni, mi ìbá wọ́n náà tí ò fẹ́ fi ní jáde rárá, táwọn ò tẹ̀ fi ní gbọ́, tí ò tẹ̀ fi ní rí wò rárá. Ṣùgbọ́n mo ti wo fídíò tán, mo ti rí ó ti lọ káàkiri, kí n tó wá rí i pé ah, ìwọ ọmọ yìí, nǹkan tó ṣe yìí, ah. Ṣùgbọ́n tó bá tiẹ̀ di ní freedom ẹ̀, tó bá ti fún ní bail lábẹ́ òfin tó entitled sí, gbogbo àwọn tó ṣẹ̀ pátá náà, àwọn tó bá lórúkọ jẹ́, gbogbo wọn pátá ni màá make sure pé ó wá bẹ ni, ó wá bẹ gbogbo wa pátá, ló wá ṣe ètò ìdáríjì lọ́wọ́ gbogbo wa pátá. So ọ̀rẹ́ tó bá wù ní o, torí pé ó lè wu èmi pé kó ṣe bẹ́ẹ̀, torí pé mo jẹ́ mùsùlùmí, èmi náà jẹ́ àfà. Tí ò bá wu òun, ṣùgbọ́n mo mọ̀ pé yóò wù òun náà, torí pé tọ́mọ eke bá ṣe àgbàlagbà, ó ní ẹ̀tọ́ láti lọ bẹ àgbàlagbà yẹn. So yóò wà bẹ̀bẹ̀ tó tọrọ ìdáríjì ìyẹn tó bá jáde. Tó inú irú bó ṣe wà mẹ́yẹn sìn yìí, o tiẹ̀ mọ̀ nǹkan pé àwọn kan tiẹ̀ ń Ṣe kíní kankan bí wọ́n sáré káàkiri ṣe kíní sẹ́ni tó bá wà nù kíní kò ní mẹ́ni tó ṣe tòun. Tó bá jáde, tó gba freedom ẹ̀, tó gba bail ẹ̀, yóò padà tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tó bá ní láti bẹ̀. Ṣùgbọ́n nísìnyí, ó ní pé kẹ́ni kankan mọ́ bọ̀ bẹ̀bẹ̀ ẹ̀jọ̀ tó lọ lọ́hùn, torí pé àti máa bẹ̀bẹ̀ yóò máa jẹ́ kí àwọn kan tó ti ń ṣiṣẹ́ látara pé kó jáde kó rẹ̀wẹ̀sì bá wọn. Àwa náà sì gbìyànjú o, ṣùgbọ́n kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.